Mo fẹ́ kí everybody mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fídíò yìí. Ẹ wo ẹ̀yin tèmi, ibi tí wọ́n bá ti pè é, má lọ bẹ̀ o. I'm talking from experience. Ibi tí wọ́n bá ti pè é, má lọ sí ibẹ̀ o. Mo lọ ibì kan lánàá, wọ́n pè mí, mọ́kàn pé jẹ́ lọ kí. Ìgbà tí máa débẹ̀, tó jágbe mọ́ mi lẹ́nu ọ̀nà, bójú mi ṣe tóbi rè. Mo sá wọlé, ojú mi sá pòyì, ojú mi pòyì, ojú mi pòyì. Mi tiẹ̀ mọ̀ tí mo lè ṣe, mi mọ̀ tí mo lè ṣe. Sẹ́yìn lẹ́gbàá lẹ́kùn bẹ́ẹ̀, kí ni tí wọ́n gbó yẹn kìnìkan kìnìkan pé à èwo mi adérètí náà wà kiri inú ayé mi wàá tọrọ owó, kí ló ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé tó wá lọ tọrọ owó ní kọ́, á lè pa o. Ọ̀gá, kí ló dé? Mo á wulẹ̀ ara mi rí búrẹ́dì yẹn kan pé bó ṣe yẹ kí n sákó wọnú búrẹ́dì lélẹ́yìí.
Ṣé ti rí báyìí? Ẹwà yóò mi lóde.
Ọ̀rọ̀ tí mò ń sọ òun sọ̀rọ̀ kékeré, ó dùn mí gan o, ó dùn mí gidi gan. So èmi náà tún wá kọ́gbọ́n bẹ́ẹ̀ wípé torí àwọn kan wà tó yẹ pé wọ́n máa kí mi náà gbà mí, tí wọ́n máa wá ń gbà mí, máa wí pé òwò àwọn wò lélẹ̀ báyìí. So táwọn náà bá notice pé yẹn ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fáwọn, a jẹ́ pé bó ṣe dùn mí yẹn ló ṣe máa dùn àwọn náà. Ah, kò dáa o. Ẹ wo.
Bí mo ṣe ń ṣẹ́jú pàkópàkó rè tẹ́sẹ̀ mi ń kọ́lẹ̀ tí mo fi kúrò ńbẹ̀.
Ibi táwọn bá ti pè é, má lọ bẹ̀, mọ́ tẹ̀rẹ̀ o, mọ́ tẹ ara ẹ o. Ní update, táwọn bá ti pè é, má lọ bẹ̀. That's the code, that is the code. Ilé mi mo wà yìí, wọn ò lè lé mi bẹ̀. So tí wọn náà bá nù lé tiẹ̀, wọn ò lè lé ẹ bẹ̀ tiẹ̀. Ṣùgbọ́n kókó, ibi táwọn bá ti pè é, mọ́ lọ bẹ̀.